Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ọ̀dọ́mọkùnrin ọmọ ọdún 23 kan ní ìpínlẹ̀ Adamawa ti jẹ́wọ́ wípé òun rọ akẹ́kọ̀ọ́-bìnrin kan lọ́tí yó ni òun fi ní àǹfààní àti fipá bá a lò pọ̀. Safiyanu Abubakar tó ń gbé ní Agwa, ìjọba ìbílẹ̀ Toungo, ìpínlẹ̀ Adamawa ni ó kà bòròbòrò lákọlò ọlọ́pàá nígbà tí wọ́n rọ́wọ́ tó o. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tó wá láti ọ̀dọ̀ alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Sulaiman Nguroje, ṣe sọ, ó ní ọ̀dọ́mọkùnrin náà jẹ́wọ́ wípé òun lo àǹfààní ọtí líle tí òun dà pọ̀ mọ́ ẹlẹ́rìndòdò fún ọmọbìnrin náà. Ìṣẹ̀lẹ̀ náà ni ó ṣẹ̀ ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, nígbà tí afurasí náà lọ́ọ́ ṣe àbẹ̀wò sí ọ̀dọ́mọbìnrin náà gẹ́gẹ́ bíi ọ̀rẹ́ àti aláàánú ará Samaria, ṣùgbọ́n tí ó rọ̀ ọ́ lọ́tí yó tí ó sì fi ipá bá a lò pọ̀. Alūkkóró tẹ̀síwájú wípé alámòójútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, CP Àfọlábí Babatola, ti pàṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ wípé kí afurasí náà tètè dé ilé-ẹjọ́ lẹ́yìn ìwádìí fún ìdájọ́ eléyìí tí ó gbópọn. Ilé-ẹjọ́ májísíréètì eléyìí tó fìdí kalẹ̀ sí Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo ti ní kí ọ̀dọ́mọkùnrin kan, Sunday Clement, ọmọ ọdún 24, lọ́ọ́ rèé máa gbatẹ́gùn lọ́gbà àtúnṣe eléyìí tó wà ní Olókùta náà fún ẹ̀sùn wípé ó pa àgbẹ̀ kan, Táyé Alátóyè, ọmọ ọgbọ̀n ọdún. Clement ni wọ́n ní ó hùwà ọ̀daràn náà ní ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí ní déédé aago 2:30 ọ̀sán ní agboolé Bàbá Ọdún, Òfòsù, ìjọba ìbílẹ̀ Òdìgbò, ìpínlẹ̀ Ondo. Clement ni ó jẹ́wọ́ wípé egbòogi líle eléyìí tí òun fà ló mú òun ṣe ìkọlù sí olóògbé Alátóyè nígbà tí ó ń lọ sí oko. Olùfisùn olùjẹ́jọ́ náà ní ilé-ẹjọ́, Mary Adébáyọ̀, sọ fún ilé-ẹjọ́ wípé olùjẹ́jọ́ náà ṣẹ̀ sí ìwé òfin ìwà ọ̀daràn ọdún 2006 ti ìpínlẹ̀ Ondo, tí wọ́n sì ka ẹ̀sùn ẹyọ kan ṣoṣo sí i lẹ́sẹ̀ tí í ṣe ẹ̀sùn ìpànìyàn. Adébáyọ̀ rọ ilé-ẹjọ́ wípé kí ó jẹ́ kí olùjẹ́jọ́ náà wà ní ọgbà àtúnṣe náà títí tí ọ̀rọ̀ àmọ̀ràn yóò fi dé láti ọ̀dọ̀ ẹ̀ka DPP. Olùjẹ́jọ́ náà fi ọkàn ìrẹ̀lẹ̀ àti ìgékà àbámọ̀ jẹ sọ fún ilé-ẹjọ́ wípé òun ti lo egbòogi olóró eléyìí tí wọ́n ń pè ní ice kó tóó di pé òun mórí lé ọ̀nà oko. Adájọ́ ilé-ẹjọ́ májísíréètì náà, Fọláṣadé Adúrójà, kọ̀ láti gba ẹ̀bẹ̀ olùjẹ́jọ́ náà tí ó sì buwọ́ lu ohun tí olùfisùn rẹ̀ béèrè fún. Adúrójà pàṣẹ wípé kí olùjẹ́jọ́ náà lọ́ọ́ wà ní ọgbà àtúnṣe náà títí àmọ̀ràn yóò fi dé láti ọ̀dọ̀ ẹ̀ka DPP. Ọ̀dọ́mọkùnrin kan, Misbah Salisu, ọmọ ọdún 28, ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó fún ọmọbìnrin ọmọ òòjọ́ ní májèlé jẹ nítorí ọmọkùnrin ni ó ń fẹ́. Afurasí náà ni wọ́n ní ó ń gbé ní Doka Baisi, ìjọba ìbílẹ̀ Tofa, ìpínlẹ̀ Kánò, nígbà tí ọwọ́ tó o láti pàṣẹ ìpínlẹ̀ Kano Hisbah Board, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí ó wá láti ọ̀dọ̀ igbákejì adarí àjọ náà, Dókítà Mujahid Aminudeen ṣe sọ. Ó ní afurasí náà sọ fún àwọn àjọ náà wípé òun fún ọmọ òòjọ́ náà ní páyánpàdán mu. Bẹ́ẹ̀ ni afurasí náà tún mú ìyá ìkókó náà tí ó tún rọ òun náà ní kọ́ọ̀pù tíì kan eléyìí tí ó ti fi oògùn oorun sínú rẹ̀ kó tóó di pé ó ṣiṣẹ́ ibi ọ̀hún. Afurasí náà jẹ́wọ́ sí àwọn ìwà láabi eléyìí tó hù ọ̀hún, tó sì ní ọmọkùnrin ni òun fẹ́ kí ìyàwó òun bí kó tóó wáá di pé ó lọ́ọ́ rèé bí ọmọbìnrin. Eléyìí ló mú òun gba ẹ̀mí lẹ́nu ọmọ òòjọ́ náà. Wọ́n ti fa ọ̀dọ́mọkùnrin ìkà ọ̀dájú náà lé ikọ̀ ọlọ́pàá lọ́wọ́ fún ìtẹ̀síwájú ìwádìí. Ilé-ẹjọ́ májísíréètì eléyìí tó fìdí kalẹ̀ sí Adó-Èkìtì, olú ìlú ìpínlẹ̀ Èkìtì, ti ní kí Owóṣẹ́ni Adéfọláràn àti Olùwátàdé Ọlálẹ́yẹ lọ́ọ́ rèé máa gbatẹ́gùn lọ́gbà àtúnṣe náà lórí ẹ̀sùn wípé wọ́n pawọ́-pọ̀ ṣèdájọ́ ọwọ́ ara wọn fún arábìnrin kan tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó jí iṣu. Àwọn méjèèjì náà àti àwọn kan ni wọ́n ní wọ́n pawọ́-pọ̀ tí wọ́n lu arábìnrin náà ní ìlùkulù, tí wọ́n sì tún já a síhòòhò, tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí í pín ìhòòhò arábìnrin náà káàkiri orí ẹ̀rọ ayélujára. Ẹ̀ṣẹ̀ náà ni wọ́n ní wọ́n ṣẹ̀ ní déédé aago 6 òwúrọ̀ ní ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí ní àdúgbò Àdúràmígbà, Àfàó, Adó-Èkìtì.
Tí wọ́n sì ka ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ sí àwọn ọ̀dọ́mọkùnrin méjèèjì náà lẹ́sẹ̀ níwájú adájọ́ májísíréètì Bankole Olúwaṣánmi. Agbẹnusọ fún olùjẹ́jọ́ méjèèjì, Adéfọlájù Ayọ̀bíọlọ́jà, rọ ilé-ẹjọ́ wípé kí ó fún àwọn oníbàárà òun ní oore-ọ̀fẹ́ bẹ́ẹ́lí pẹ̀lú àfikún wípé olùjẹ́jọ́ àkọ́kọ́ jẹ́ òṣìṣẹ́ aláàbò ọlọ́dẹ àdúgbò àti olùjẹ́jọ́ kejì jẹ́ akọ̀wé àdúgbò. Agbẹnusọ fún ìjọba ìpínlẹ̀, arábìnrin Sally Atana, ní lóòótọ́ ni ẹsẹ̀ àwọn méjèèjì wà bẹ́lẹ́bù, ṣùgbọ́n ìpínlẹ̀ ò gbàgbọ́ wípé àwọn méjèèjì kò lè sá lọ nítorí gbogbo ohun tó yí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ po àti iye àwọn tí wọ́n lọ́wọ́ nínú ẹ̀ṣẹ̀ náà. Gbígba béèlì wọn kò ní ṣe ìrànlọ́wọ́ fún ìdájọ́ eléyìí tí ó sì lè mú kí àwọn ẹlẹ́ṣẹ̀ tó kù náà sá lọ. Adájọ́ májísíréètì Olúwaṣánmi kọ̀ láti gba béèlì wọn. Bákan náà ẹ̀wẹ̀, obìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Èkìtì, aya gómìnà Dókítà Ọláyẹmí Oyèbánjí, gbé ojú agan sí ìdájọ́ ọwọ́ ara ẹni èyí tí àwọn ènìyàn máa ń lò nígbà tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹnìkan. Ó wáá sọ pé kò sí ẹnikẹ́ni tó yẹ kí ó lo òfin lọ́wọ́ ara rẹ̀ tàbí kó tẹ òfin lójú mọ́lẹ̀, nítorí ẹ̀ ní òfin ṣe wà. Nípa eléyìí, ẹnikẹ́ni tó bá ti tẹ òfin lójú mọ́lẹ̀, ó di dandan kó ríjà òfin. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ fòwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe wo ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí, ẹ bá mi share, ẹ bá mi like. Ẹ má gbàgbé láti subscribe. Tẹ́ bá ti subscribe tán, ẹ rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa rí option mẹ́ta kan, èyí tó jẹ́ option all, òun ní kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ láǹfààní láti máa bá wa wò. Ẹ ṣeun, ojú ò ní tì mí, ojú ò ní tì yín, kémi àti yín kájọ lọ́jọ́ rere. Ó dìgbà kan náà o.